My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, yawa e don finally gas o between Team Wunmi and Karimo. My people, make una come o. We just dey start like, hey, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. Make una make sure say una no skip any part o. Make una come use una ear hear wetin I hear wey make me say e go make sense say una follow hear am. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ọ̀rọ̀ ẹ ṣáà.
Kò jẹ́ kí o lè rí mi everywhere. Ó rí pé òrò ọ̀rọ̀ sọ ò mọ̀.
Mo ní everywhere ló ti máa ń rí ẹ Wèrè ẹ nínú comment section gan, wà máa jà bí wèrè ni bọ́yì máa ń rí ẹ kiri nìyẹn.
ò mọ̀ mi. Ẹ̀mí ló ti rí mi platform.
Fara burúkú balẹ̀ téèyàn táwọn èèyàn gan gidi bá ń sọ̀rọ̀, máa farabalẹ̀.
Ìbúrọ́, irọ́ ló ń pa. Irọ́, ó máa ń purọ́ gan o. Ó máa ń purọ́ gan o.
Mi ò sí lára àwọn tó lè fi kọ̀rọ̀ sọ láyéláyé ẹ̀mí sí lára àwọn tó lè fi kọ̀rọ̀ sọ.
Sórí ìwọ ké Láyé láyé ẹ tó bá gbọ́dọ̀ pé ó tiẹ̀ lọ́pọ̀lọ́ ló ṣe wá bá mi sọ̀rọ̀ ní mímọ̀ pọ́pọ́ lu
Mo ní láyé àwọn tó lè fi kọ̀rọ̀ sọ nílé ayé ẹ̀, ayé ẹ̀ tó wá
Àbólórí burúkú lélẹ̀, kò ní jẹ́ kò ní jẹni tó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
lára àwọn tó lè fi kọ̀rọ̀ sọ sẹ́.
Àbẹ́lẹ̀ ń ṣe èrè.
Mo ní láyé tó wà yìí àti yìí tí wàá tún padà wá, mi sí lára àwọn tó lè fi kọ̀rọ̀ sọ.
Olórí Ìwọ àtàwọn ta ni ẹ tí pọ̀ tó àbólórí burúkú lélẹ̀ kò ní bá mi yẹ.
Mo fi títóbi ọlọ́pàá ṣe ò ní Mo ní ò ní ṣe àwọn oríire táwọn tó bẹ́ẹ̀ kó látàárọ̀ lóró ní.
Ò ní jèrè.
Olórí burúkú làwọn tó ní ẹni ayé ẹ̀ ò ní dá sẹ́.
Àbólóṣì lélẹ̀. Sọ̀rọ̀ fáwọn àbúrò ẹ̀ tó ń bá sọ̀rọ̀ ló fẹ́ bá
Mo láyé ẹ̀ ò ní dá, ayé ẹ̀ ò ní dá. Ṣé mo wà lára àwọn tó fẹ́ fi kọ̀rọ̀ sọ ni èmi?
Bó ṣe àbólórí burúkú lélẹ̀. Ó lọ, ó lọ, ó gbórúkọ mi, ẹ̀rù ọ̀bà. Àbólóṣì lélẹ̀. Ṣé mi èmi jẹ́ àwọn nànà mú ni? Èmi jẹ́ àwọn tó máa sọ pé gbẹ́nu dákẹ́, má dẹ̀ dákẹ́ bẹ̀. Àbólóṣì lélẹ̀. Kò ní jẹ́, kò ní yà àwọn tó ní ẹ́. Àbólórí burúkú lélẹ̀. Àbólóṣì lélẹ̀. Wọ́n pè láyọ̀fẹ́ Ọlọ́run ò gbọ́. Kò ní jẹ́, kò ní jẹ́.
Mo ní kò ní yẹ, kò ní yẹ àwọn tó fi abẹ́ gbé ẹ.
Classy babe, ṣáà máa
Ní olórí burúkú tó bá kí ṣe olórí burúkú ni ó ní gòkè kó wá máa sọ̀rọ̀ òṣì lẹ́nu.
Bí abẹ́ orí burúkú tó fi bí ẹ, tó fi wo
Ẹ ṣe ní òtí mi ọwọ́ yìí máa bẹ́ ìjì ni. Àbólórí burúkú lélẹ̀.
Kò ní yẹ, kò ní yẹ abẹ́ tó gbé ẹ sínú, abẹ́ tó gbé ẹ sínú kò ní yẹ.
Àbólórí burúkú lélẹ̀. Ìwọ tẹ́ olórí burúkú ni olóṣì.
Nílé ayé ẹ, tó bá ń sọ̀rọ̀, má máa sọ̀rọ̀.
Ilé wọn kó ẹ lọ́nà.
Tó bá ti ń pè àyànfẹ́, jẹ́ kó máa rí ìdílé tí
Èpè ló fi ránṣẹ́ sí ẹ. Ìyá
Tó bá ti ń pè àyànfẹ́, jẹ́ kó máa rí ẹ.
Èpè ló fi ń jí ẹ lórí bẹ́ẹ̀dì ló wá bá mi sọ̀rọ̀.
Mo láyé ẹ
Kò ní jẹ́, kò ní yàwó tó ní ẹ.
Wá ibi wà máa jìjà ẹ.
Àyànfẹ́, ó yẹ ẹjọ́ ní sùúrù. Àyànfẹ́, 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 ẹjọ́ ní sùúrù.
Kò ní jẹ́ olórí burúkú wọn pẹ̀ tó bá ṣe
Àyànfẹ́, yẹ ní sùúrù. Àyànfẹ́, ẹjọ́ màámi. Àyànfẹ́, Àyànfẹ́, please. Classic babe, please. Classic babe, please. Àyànfẹ́, ní sùúrù. Àyànfẹ́, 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 ní sùúrù náà.
Ìwọ ló fẹ́ bá mi sọ̀rọ̀. Olórí burúkú.
You wait, ẹjọ́.
Olórí burúkú ló fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣé mo bú ẹ ní ojú sókè ó dẹ̀ jábọ́ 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 rẹ ní tó máa kí ẹ.
Ó yẹ ní sùúrù. Classic babe.
Kíláàsì tí ò
Classic babe, ẹjọ́ náà. Classic babe, ẹ ní sùúrù, ẹjọ́.
Kíláàsì tí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún one minute.
Tó ń jábọ́ ọ̀rẹ́ ní tó máa kí ẹ. Wọ́n dẹ̀ ń dákẹ́ fún ẹni tó wọ́n tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ gidi lẹ́nu.
Kò ní yẹ, kò ní ṣàn, kò ní
Àyànfẹ́.
Mo rò pé ó fẹ́ sọ̀rọ̀ gidi lẹ́nu ni.
Ìwọ sọ pé ìwọ fẹ́
Àyànfẹ́.
Pẹ̀lú bí ń jí ẹ lórí bẹ́ẹ̀dì. Ìwọ ọmọ tí ìyá ti kọ̀ tí bàbá ti kọ̀ ni.
Olórí burúkú, ìwọ tí ìyá ọkọ ayé rí.
Ó jẹ́ pé tó bá rí ẹ lọ́nà gan sí kó máa kúnlẹ̀ fún ẹni tí wọ́n bá rí mi lọ́nà wá.
Tí bàbá ọkọ.
Àyànfẹ́.
Olóṣì ààrẹ torí online ti dà wá pọ̀.
Àyànfẹ́ Ọlọ́run.
Ó wá fi nǹkan olè bá mi sọ̀rọ̀ ẹni à. Kò ní yẹ, kò ní yà wọ́n tó ní ẹ.
Àyànfẹ́.
Olórí burúkú. Wàá lù bàtà mi, wàá gbé báàgì fún mi ni.
Àyànfẹ́ Ọlọ́run. Àyànfẹ́ Ọlọ́run.
Irú ìwọ ọmọ òṣì, ọmọ olórí burúkú yìí.
Tó bá rí mi wọ́n náà, wọn ò lè dúró. Forget pé bí a
Ta ló disconnect Àyànfẹ́? Ta ló disconnect Classic?
Èmi wàá rí mi wọ́n náà, wọ́n wá sọ pé ó fẹ́ dúró. Báwo ló fẹ́ ṣe é tí mi bá fi ìgò dábìrà sí lára kí mọ̀ nǹkan tó fà á.
Classic, please, abeg. I take God beg you, send request. Ó yá, Àyànfẹ́, ní sùúrù, ẹ jọ̀ọ́, ní sùúrù. Blackie, can you please say something? Classic babe, I take God beg you, please send. Let me invite you. Blackie, ẹ hàn mute ara yín, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Blackie, Blackie, ok, ẹ wá máa lọ comment section. Àyànfẹ́, ó yá, ẹ lè máa ṣépè fún Classic lọ padà. Blackie, ẹ ṣe tẹ́ wá.
No now, Ó wá sí ibi, very wicked lady. Ó yẹ kẹ́ mọ̀ pátárọ̀ tẹ̀tí wà tẹ̀tí ń sọ̀rọ̀ yẹn, ibi ni mo wà látàárọ̀, but mi ò sọ̀rọ̀. But ìgbà tí mo wá rí pé ó make statement kan wípé no matter what nǹkan tí bàbá ọkọ òun lè ṣe, òun ò lè ṣépè fún bàbá ọkọ òun.
Ta ló drop ẹ Ẹ dẹ̀ má drop Classic.
Mo wá wò pé ok, ó wá ń justify Wùmí wípé bó ṣe ṣépè fún bàbá ọkọ ẹ̀, wọ́n trigger.
Classic,
Ṣé bàbá ọkọ ẹ̀ ní àyàtì tó gbọ́mọ ẹ̀ ṣépè ni?
Classic, Classic.
Ṣé bàbá ọkọ ẹ̀ ní àyàtì? Question mo wá béèrè lọ́wọ́ ẹ̀, wèrè dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ.
Ó béèrè question lọ́wọ́ mi o. Ó bẹ̀rẹ̀ sí ní máa bú mi ni o.
Okay, ó ti wá
Mi kì í ṣe wèrè o.
Mo ní mi ò bú ẹ, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, fara burúkú balẹ̀.
Tó bá sọ̀rọ̀ fún mi gentle, mi ì ní bú ẹ. Láyé, láyé.
Mo lé ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ìwọ gan ni kò farabalẹ̀. Tó bá bú mi, màá bú ẹ.
Question mo ń béèrè lọ́wọ́ ẹ. Even gan mo tún wá sọ pé yes or no. Very wicked lady ló dáhùn.
Sórí, èmi ò kọ́kọ́ búyàn.
Very wicked lady.
Mi kì í kọ́kọ́ búyàn.
Ìwọ ló kọ́kọ́ bú mi, ìwọ ló kọ́kọ́ bú mi.
Láyé, kò ń ṣe èmi sẹ̀.
Very wicked lady wà ibi òun gan ló dáhùn question ẹ.
Sórí ẹni tó máa sọ pé mo kọ́kọ́ bú òun ò ní Kàrímọ́, sincerely.
Ẹni tó máa sọ pé mo kọ́kọ́ bú òun ni Kàrímọ́, torí Kàrímọ́ dẹ̀kẹ̀rẹ̀ mi ìmọ̀ rí ọ̀bọ̀ mo mí ni Kàrímọ́ sọ́kọ̀ mi bí bàtẹ́ pé kí n Torí Kàrímọ́ dalé àbúrò
Pé kí ni? Omi ni ẹ̀, ṣé wọ́n ló dá ni? Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ara wa wò náà. Ṣé wọ́n ló dá ni tó lórí ẹ̀?
Ó dalé àbúrò ẹ̀rú, kò dẹ̀ dá, kò dá.
Tó fẹ́ kí okùn ẹ̀mí ẹ̀ já dànù.
Tí ọba ṣe wà sent by Tomi sórí bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò ń ṣépè o. Tó bá notice látẹ̀kọ́ rí pé mi ṣépè, a lè máa búra wa, èmi ò kì í ṣépè torí mo mọrú èèyàn tí mo jẹ́.
Tó bá tiẹ̀ ṣépè pé ẹ ò lọ fà.
Tí bá ṣépè fún ẹ, sent by
Èmi ní ìyá
àwa yàtọ̀ sí àwọn máa ń wé
ní ìyá.
Ó ní ìdí ẹ̀, àyànfẹ́ tẹ́ bá fẹ́ yanjú.
Báwo lé mi lórí?
Ta ló gbégun wá? Ta ló gbégun wá? Ibo ló ti rẹ́ranko?
Wọ́n fẹ́ wá tẹ́ni, wọ́n fẹ́ wá
Ṣé ò fẹ́ ya wèrè mọ́ ìtó ti wà nílẹ̀ fún ẹ?
So tó bá fẹ́, tó bá ṣe mi ò ń wèsì èpè ẹnu mi tó ti rí àjọ tí mo ti mo máa bú ni, mi kì í ṣépè, èmi ò ń wèsì èpè torí mo mọ̀. So bí wọ́n ṣe wà yẹn, ó ti olóògbàwẹ̀ lẹ́nu, ó dẹ̀ ti ṣẹ́ èpè fún rẹ̀.
Classic Karimo sí Nàìjíríà nígbà tí Wùmí pa ọkọ ẹ̀ náà, so kí wàá ló kan ti Karimo?
Wùmí wo ló pa ọkọ ẹ̀? Ṣé wọ́n wà ń bẹ́ẹ̀ gbà tí Wùmí pa ọkọ ẹ̀?
Ó gùn pa
Ṣé wà ń bẹ̀?
Tí wọ́n wà bẹ́ẹ̀ gbà tí Ẹ má jẹ́ ká máa dẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ká máa kó ẹ̀ṣẹ̀ sí orí àwọn ọmọ wa lórí.
Ó gùn pa ni, ó gùn pa ni Ó gùn pa ni, ó gùn pa ni,
Wọ́n tó bá
Bẹ́ẹ̀.
ó gùn pa ni.
Èmi ò tiẹ̀ bá wọn sọ̀rọ̀ bí Wùmí gun pa, Wùmí ò gun pa. Bọ̀ nǹkan tẹ́ ń tìrìtì lọ́sàn-án yìí, tóun dẹ̀ dáhùn wípé òun ò lè ṣe bẹ́ẹ̀ fún bàbá ọkọ.
Kàrímọ́, ìwọ gbọ̀ngàn mo bá ní iṣu. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, wàláì akọ̀ ń ṣe rí ẹnu sórí ìwọ́n tiẹ̀, ìkà ni ẹ́, ìkà.
Wọ́n gbólúmọ Ẹ̀gbá láyé.
Ṣebí ìwọ náà tún sọ nínú voice note tí very wicked lady play wípé tó bá di turn ẹ̀, wà mọ̀ bóyá fẹ́ ṣe é. Ọlọ́run á jẹ́ kí turn
Kí ni mo sọ fún ẹ nípa Kàrímọ́ bẹ́ẹ̀? Sórí pé sórí pé bó ṣe wà yẹn, o kò ń bẹ́ sọ̀rọ̀ ní àyànfẹ́, ò ń bẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run á jẹ́ kí turn
Ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn?
Mi ò bẹ́ sí ọ̀rọ̀, mo wà níbí látàárọ̀ nípa tó ti ń ṣe gbogbo ṣíṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ó bẹ́ sọ̀rọ̀ nínà ọ̀rọ̀ Kàrímọ́ la sọ débẹ̀. Wọ́n sọ pé Kàrímọ́ wá, pé tó bá yẹ pé Kàrímọ́ gbèjà búrú ẹ̀, pé Kàrímọ́ ló wá gbèjà búrú ẹ̀ ló jẹ́ kí
Ìgbà tí wọ́n mọ̀ pé èèyàn tí ò dáa ní Kàrímọ́, kí ló sọ pé tó bá dìgbà tiẹ̀?
Sọ pé tó bá di time tiẹ̀, wà mọ̀ bóyá fẹ́ handle ẹ̀. Mo dẹ̀ bẹ́ẹ̀ gbàdúrà fún time tiẹ̀ kó dé.
Ṣé ó fẹ́ pọkọ ẹ̀ ni?
Wọ́n ó wá béèrè question sórí pé ó bẹ́ sọ̀rọ̀.
Àṣẹ.
Ṣé ìgbà tó play voice note yẹn, ṣó ó play ibi tá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀? Ọ̀ bí play ibi tá ti bẹ̀rẹ̀, ṣó sọ̀rọ̀ ibi tá parí? Wọn play. Ṣebí ibi tó fẹ́ yẹ kó gbọ́ lọ play, ibi tó fẹ́ yẹ kó gbọ́ lọ play. Wọ́n dẹ̀ ti gbọ́ ibi tó fẹ́ yẹ kó gbọ́.
Má jẹ́ kó tẹ́ lára, má jẹ́ kó tẹ́ lára. Èyí náà máa ń ṣe kọ́ńtà.
Kàrímọ́,
Tó bá jẹ́ wọ́n ní Kàrímọ́ ń kọ́?
Má jẹ́ kó tẹ́ lára.
Lọ tún wẹ̀ ṣe kínú ẹ̀ bá lè dùn. Èmi sọ fún ẹ for free.
Ó mọ̀ pé yóò gidi kọ́ ni Kàrímọ́, wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá jẹ́ wọ́n ní Kàrímọ́
Kàrímọ́, èèyàn burúkú èmi sórí mo lè máa bú ẹ, mo lè máa sọ ní ọ̀nà pé èèyàn burúkú ni ẹ. Mi ìrobi sí ẹ, ibi tó rò sábúrú ẹ níbi ṣe máa bá ẹ lóòótọ́. Kò sí nǹkan tó ń jólúmu ẹ̀gbà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló dé apẹ̀rín níwájú ọdẹ? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀gbẹ́ni, padà ń bẹ̀. Ta ló ń bá sọ̀rọ̀ polúmọ ẹ̀bà? A ní kó padà ń bẹ̀. Ta ló dé apẹ̀rín níwájú kí ni parí ẹ̀?
Digbidigbi Pàṣọ ló sọ bẹ́ẹ̀.
Kàrímọ́, bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ níbi tó lọ yẹn.
Ló gbọ́ máa bìjà wọlé?
Bọ́lẹ̀ ń bẹ̀.
Ta ló gbọ́ máa bìjà wọlé?
Bọ́lẹ̀ níbi tó wà yẹn.
Máa bìjà.
Mi á jẹ́ tiẹ̀.
Ta ló gbọ́ máa bìjà wọlé?
Bọ́lẹ̀ ń bẹ̀.
Olúmọ Ẹ̀gbá láyé.
Bọ́lẹ̀ ń bẹ̀. Kàrímọ́, èèyàn burúkú ni ẹ́. Tó o bá desist láti máa ṣe nǹkan burúkú.
Kàrímọ́ kì í ṣe èèyàn Kàrímọ́ kì í ṣe èèyàn burúkú. Wùmí lèèyàn burúkú.
Nǹkan burúkú ló máa Tí Kàrímọ́ bá mọ̀ nǹkan tó pa Mohbad, kí ló dé tó fi ń bò fún wa?
Ẹ bá pe Wùmí náà wá.
Kí ló dé tó fi ń bò fún wa?
Wùmí náà lè Ẹ jẹ́ kí
Ẹ sọ wípé
Jẹ́ kó sọ fún wa.
Wùmí náà wà.
Ẹ dẹ̀ sọ pé àgbàlagbà bẹ́ẹ̀ náà ṣe máa pa ọmọ léyìn lórí, wọ́n máa pa ọmọ léyìn lórí, wọn ò dẹ̀ ní mọ̀ nǹkan tó pọ̀ ọmọ yìí yẹn.
Àpọ̀kọjáyé.
Wọ́n máa wá nǹkan
Ó fẹ́ nà military
Ó ní pé ó mọ nǹkan tó pa Mohbad, ṣebí nǹkan tó fi padà wá nìyẹn?
Wèrè yìí, ta ló gbé ta ló gbélé wọlé? Ta ló gbélé wọlé?
Olóòmọ kú tó pa Mohbad ló ṣe padà wá sí justice.
Ta ló gbé wèrè wọlé?
Military personnel.
Ayé ẹ̀fẹ́
Sọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ tó ń gbé ẹ wọlé, ó ya wèrè ni.
Military personnel.
Àwọn èèyàn gidi ń bẹ́yàn gidi sọ̀rọ̀, ìwọ náà tí kò ní àìyá. Ọ̀rọ̀ bá ti dá lẹ́nu ẹ̀, padà wá.
Nǹkan tó ń wù níwà yẹn kò lè jẹ́ kí inú ẹ̀ dùn.
Bá ti dá lẹ́nu ẹ̀,
Èmi sọ fún ẹ for free, Kàrímọ́, inú ẹ̀ ò dùn.
Àbúrò Wùmí Ẹ lè ṣe sí i, àbúrò àlàbúrò ẹ̀ máa jẹ́.
Ò láyọ̀.
Ẹ má jẹ́ ká máa da gbogbo nǹkan rú, ẹ jẹ́ ká máa ní sùúrù.
Pẹ̀lẹ́ adviser.
Ẹ wọ́n lè ń da gbogbo ẹ̀rú.
Pẹ̀lẹ́ adviser.
Kàrímọ́, jẹ́ ìsọ fún ẹ, gbogbo àwọn ilé ìtàn bẹ̀ sọ̀rọ̀ yìí, èèyàn burúkú ni wọ́n.
Ta ló pé wọ́n bá wọ́n bá sọ̀rọ̀ èwo ní ti ọ̀rá ń bẹ̀.
Ó yà mí lẹ́nu, ọmọ tó rọ̀ dá lẹ́nu náà náà wọlé pò ń ládvice. Ṣé bí wàá padà wá sọ̀rọ̀ bá ti dá lẹ́nu ẹ̀, bá ti dá síbí lẹ́nu ẹ̀?
Kò di dandan. Wùmí kan ti sọ pé òun ò nílò ẹlẹ́gbẹ̀ẹ́ akọ̀ ń bẹ̀ sọ̀rọ̀ ni àgbàlagbà.
Bó ń ṣe.
34 years ò kì í ṣọmọdé ọmọ.
Ọ̀rá dẹ̀ wọlé wá.
34 years òun ní ẹ, Kàrímọ́, ó yẹ kó ní ọpọlọ jù báyìí lọ. Àwọn èèyàn dẹ̀ ń tì ẹ́, ó dẹ̀ ń tì.
Ọ̀rọ̀ tó yìí ní ẹ máa dì.
Mi ò fẹ́ o, mi ò fẹ́.
Ẹ ẹ ẹ Ọmọ ẹrú, ó yá, drop.
Àbúrò bíi Wùnmí tó máa nà mí, tó máa snitch on me, tó máa record mi.
Sexy
Ẹ tẹ ẹgbẹ́ sexy yẹn wá sókè, ẹgbẹ́ sexy wèrè wá.
voice note No, sound yẹn ò dáa.
Kó wá sórí burúkú tó fẹ́ wá ṣe lókè.
Oh, sent by Tomi. Voice ẹni yẹn ò clear dáadáa.
Ká tiẹ̀ mọ strength ẹ̀ yìí tágbára ẹ̀ ká bẹ́ẹ̀.
No, voice ẹ ò clear dáadáa.
Ó ní ẹ wọn tí ìjà lẹ́nu èèyàn
Èmi ò ó dàbẹ̀ ni pé wọ́n connect
Sórí wọn tiẹ̀.
ó ní kó wá sọ̀rọ̀. Ọmọ ò tí jà lẹ́nu èèyàn ní kó wá sọ̀rọ̀. Kó wá sọ̀rọ̀
Sexy lady, sexy lady, ó dàbí pé Bluetooth yín ò ṣiṣẹ́.
Kò lè ní ká má sọ̀rọ̀. A lè sọ síbẹ̀ ká kú síbẹ̀.
Seriously speaking, náà gbọ́ yín dáadáa.
Ìgbà tó ń fi
Kò dáa.
Mi gbọ́ nǹkan tí sexy lady yẹn sọ dáadáa, network yẹn ò dáa.
POS wá fi ṣe live, a ṣe máa gbọ́ wèrè. POS ni wèrè wá fi
Ó ń sound
dáa.
Ń ṣe network, kò lo fóònù gidi ni
somehow.
Kàrímọ́, ìwọ ló bà lé ọkọ àbúrò ẹ jẹ́.
wọn dẹ̀ gébèlúbè wèrè.
Ìwọ ni kò dẹ̀ dá.
Ìwọ ni.
Tí o bá ti mọ̀ pé nǹkan báyìí ló mọ̀, ó yẹ kó o sọ tòótọ́ fàgbáyé ni, kò yẹ kó o máa dà wọ́n rí Tó bá di léèní, wàá sọ fún wa pé o ti mọ secret.
Èyí tó mọ̀ náà ló sọ. Èyí tó mọ̀ náà ló sọ.
Tó bá ti dọ̀la, wàá ní pé o mọ secret. Àdẹ̀ rí secret kankan tó ti gbé jáde sófà.
Ẹ̀ẹ́dẹ̀ sí láyé yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá tí rí secret nínú tí Kàrímọ́ sọ, á jẹ́ pé ẹ̀ sí láyé.
Gbogbo nǹkan tó ti ń sọ.
Classic babe, allow someone to talk.
You are not in this same world with us.
You are not the only person there.
Gbogbo nǹkan tó ti ń sọ, gbogbo nǹkan tí Kàrímọ́ ti ń sọ láti jọjọ́, nǹkan tó ti sọ tẹ́lẹ̀ ni.
Allow someone to talk. Do you want to support Wunmi?
Papa, please mute Classy Babe. Let someone else talk, please.
Why are you supporting Wunmi?
Please.
Keep your mouth shut. Are you the only one on this platform that you have been you have been ranting?
Nǹkan tó ti ń sọ. Ọ̀gbẹ́ni lọ jókòó síbi kan jọ. Tẹnu bá ń ru ẹ̀ wò lọ báwọn èèyàn sọ̀rọ̀ àbí wèrè lélẹ̀.
People will come out and bring out your dirty
Kàrímọ́,
Náà kọ́kọ́ ṣépè, ta ló kọ́kọ́
linen and be supporting
Òun ni mo sọ fún ẹ, Kàrímọ́ báyìí.
ṣépè fún báyìí? Ta ló kọ́kọ́ ṣépè fún báyìí? Irọ́ bayé gbogbo yín jẹ́.
Kàrímọ́, mi ìṣépè. Mo ní kó gbẹ́nu ẹ sọ̀hún. Tó bá mọ̀ nǹkan tó fẹ́ sọ, kó gbẹ́nu ẹ sọ̀hún.
Ìwọ ló kọ́kọ́ àtàkì ẹ̀ báyìí. Ríran wípé ìwọ ló kọ́kọ́ àtàkì ẹ̀.
Láyé òun ló sọ pé keep your mouth shut. Ẹ yé máa purọ́. Òun ló ní keep your mouth shut.
O ò ní rònú.
Mi ìsọ̀rọ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, mi ìsọ̀rọ̀. Ó ní keep your mouth shut lẹ́yìn kí n dá lóhùn.
Wò ó mọ orí agbárí ẹ ti fọ́.
Ìwọ tó onírònú ló ń ṣorí ibú kiri.
O ò ní rònú, ó dẹ̀ ń claim èjì.
Ìwọ tó onírònú, onírònú, ìwọ tó tún kọlà sóhùn. Ó tí ó tún kọlà sóhùn.
Ok, mo kọlà sóhùn. Ṣé bàbá ẹ ni?
Onírònú.
Ṣáyé bàbá ẹ ni mo kọlà sí.
Orí bó ṣe ń sọ̀rọ̀. Ìwọ tẹ́gbọ̀n tí gun inú gbòǹdó ló ń sọ̀rọ̀.
Ṣáyé bàbá ẹ ni mo kọlà sí. Lẹ́yìn yẹn, kí ló tún fẹ́ sọ? Lẹ́yìn yẹn, kí ló tún fẹ́ sọ? Ó fi èjì
Ìwọ gangan mo bá lọ́rọ̀.
What is your
Kàrímọ́, èèyàn burúkú ni ẹ́.
Kí ló tún fẹ́ sọ? Abirùn. Ṣèbá ṣèbá gbọ́, ṣèbí tẹ́mi ló sọ wípé abirùn lè wọ́.
Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú.
Ṣèbí tẹ́mi ló sọ wípé abirùn ni ẹ́ tó máa ń jókòó sórí ẹsẹ̀ ẹni.
Kàrímọ́, èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú.
Mi ò kì í ṣe angel o.
What has Wunmi done for you? What do you know Wunmi physically?
Ènìyàn ni mí, mi ò
You to keep your mouth shut.
Classy babe.
You are a disgrace to women for you to come out on a public space like this.
Kàrímọ́, èèyàn burúkú ni ẹ́.
Classy babe.
You are ranting. You have been
Ènìyàn ni mí, mi ò lágbára.
Ọ̀gbẹ́ni, keep quiet jàre.
Classy babe, ènìyàn ni mí, mi ò lágbára.
Are you there?
Post your real picture. Post your face.
Mọ
Nonsense.
Na disable.
Kàrímọ́, kí ló dé tó fi burú tó yìí?
Na disable, na disable. She no fit. Na disable she be.
Kí ló dé? Mo ṣẹ̀ṣẹ̀ gba salary oṣù yìí ni.
Na disable she be. She no fit.
Mo ti gba salary oṣù yìí, so jẹ́ ìṣiṣẹ́. Mo ti gba salary. So ẹ mọ̀ pé a ṣì wà níyànjú kí ni?
Test, is it death sentence?
So mo ti gba salary.
DNA test, is it death sentence?
Kàrímọ́, èèyàn burúkú ni ẹ́, ìwọ ló bà justice jẹ́.
Hello, ẹ fún wa lọ́rọ̀ sọ fún wa ẹ jọ̀ọ́.
You are saying Karimo, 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 Karimo.
Ìwọ ló bà justice jẹ́.
What has Karimo done?
Ìwọ ló bà Kàrímọ́ ló bà justice jẹ́.
Is it Karimo that said
Kàrímọ́ ló wá bẹ̀rẹ̀ sí ní máa bú bàbá ọkọ ẹ̀ online.
That man
Kàrímọ́ ló tún wá délé again tó tún wá bẹ̀rẹ̀ sí ní máa bẹ bàbá ọkọ tó ti bú lẹ́yìn ìgbà tó dáàrin wọn rú tán.
Speak English.
Kàrímọ́ lèèyàn bú tó o bá gbọ́ Yorùbá lọ lẹ́ni Yorùbá.
People will come out with fake accounts and be supporting Wunmi.
Kàrímọ́, ká má rí mọ́, ká má pàdé mọ́. Ìwọ gangan lèèyàn bú. Kàrímọ́, ìwọ gangan ni mo bá lọ́rọ̀. Ṣé ní gbogbo àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú wọn.
People will be disgracing women.
Sórí ìwọ Kàrímọ́ yìí, òun ṣèyàn rẹ̀.
For you to come outside and support Wunmi.
Èèyàn bú ni ẹ́. Ìwọ ló bà justice jẹ́, wọ́n ló kọ bẹ̀rẹ̀ sí ní máa bú bàbá ọkọ ẹ̀.
Nonsense.
Ìgbà tó wá ní pé gbogbo ẹ̀ ti dàrú tán, ó wá padà sẹ́yìn, ó wá lọ ń bẹ, ó wá lọ ń bẹ bàbá yẹn publicly.
Na Iyabo Ojo.
Nǹkan tó ṣe nìyẹn.
Na Iyabo Ojo.
Na Iyabo You are very
Alábòsí ni ẹ́.
I'm telling you.
correct.
Alábòsí ni ẹ́.
Yes.
Kàrímọ́.
Nonsense.
Karimo claim to know who killed Mohbad.
Karimo.
You should help the public with the information.
Sọ fún wa lẹ́ni tó pa Mohbad. Thank you.
She should not put us in suspense.
Let her help us. Ó kàn ń dribble wa láti jọ ọjọ́ yìí ni.
Ẹ tí ó bá ṣe kó mẹ́kọ̀ọ́ sọ ẹni tó pa má kàn wá lẹ́yìn tó sọ pé
Tó bá mọ̀ nǹkan, sọ fún wa. Sọ fún wa.
Do you want Karimo to help us?
kíní kan ṣẹlẹ̀.
With what you are
Karimo should speak out.
Kàrímọ́ kó sọ fún wa kó yẹ máa dribble wa.
If she don't if she doesn't speak out, then she's a culprit.
Ó dribble wa ni ẹni ó wá pa owó, òun fi TikTok pa owó.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ entertain Karimo ó sì tẹ̀
Mohbad gan ò fẹ́ kú.
Ẹ fi TikTok pa owó.
Ò fẹ́ kú. Kàrímọ́ ni kó wá lọ kú.
Tí Karimo ò bá rówó ń bẹ̀, kó sọ ẹni tó pa.
Kàrímọ́, àdàbí tó o bá pa owó lórí TikTok yìí ló kù. Àdàbí tó o bá pa owó lórí nǹkan
Ẹ̀yin kò máa kúkú ẹ̀.
Ẹlẹ́rìí fún wa náà, ẹlẹ́rìí, ẹlẹ́rìí, ẹlẹ́rìí fún wa.
Ìyá ló sọ̀rọ̀. Ikú bá pa ìyá mi.
Now, Classic, ṣó lè ṣépè fún bàbá ọkọ ẹ bó ṣe.
Mo ti sọ, mo ní pé èmi mi ò lè bú bàbá ọkọ mi, but ẹni sùúrù, nǹkan ta wá lára jura wa lọ. Mo ti sọ several times, tó bá jẹ́ mi, àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀.
Mute náà. Can you please mute ká fi gbọ́ voice note yìí tán? Tá bá ti wá gbọ́ tán, then you continue your discussion.
Àti gbọ́ náà, ṣé ni la ti ń gbọ́ ni àti gbọ́ rí náà.
Can you please mute ká fi gbọ́ voice
Hello.
Classic, can you please mute ká fi gbọ́ voice note yìí tán, please? With you, mo bẹ̀bẹ̀ ní omi ìṣàkọ o.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Ikú bá pa ìyá mi máa ṣe ní burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa ìyá ẹ̀ máa sórí burúkú ni. Ṣé tí ọmọbìnrin tí ọmọ mi bá ìṣẹ́kọ́ mi? Tí ọmọbìnrin tí ọmọ mi? Tí ọmọbìnrin tí ọmọ mi? Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tí ìyá wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tó gbọ́dọ̀ yìí. Tí ọmọbìnrin tí ọmọ mi? Ẹ̀fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ̀fẹ́ ọmọ mi bá ọkọ mi? Tí ọmọbìnrin tí ìyá? Tí ọmọbìnrin tí ìyá? Tí ọmọbìnrin tí ìyá? Ẹ̀yin kò máa kúkú ẹ̀.
Ó yá now, Classic, my question for you is, gbébi tí Kẹ̀rímọ́ ti bú bàbá jáde. Ká wo bóyá èpè tí Kẹ̀rímọ́ ṣẹ́ fún bàbá ó pọ̀ tó ti Wùmí.
Ṣé mọ̀ pé Ẹni sùúrù, ṣé mọ̀ pé ẹ̀yin ilẹ̀ máa ń keep gbogbo record?
Let's see it.
Èmi ò ń ṣe pé nǹkan tó ti ṣẹlẹ̀ láti 5 months ago.
Keep it, you are not following up.
Keep ẹ̀.
Ibi tí you see, Classic, I can still pay.
Èmi ò keep gbogbo kíní rárá, èmi ò mi kì í keep gbogbo nǹkan báyẹn lórí fóònù mi.
Kò síbi tí Kẹ̀rímọ́ ti ṣépè. You know the curse that Wunmi swear for Baba is more than, ó pọ̀ ju how kí ni Kàrímọ́. I don't even see gbogbo all the voice note that Karimo has been abusing Baba is not this deep. Ó tún accuse Baba yẹn pé òun ló pa ọmọ ẹ̀. No, I can play a lot of Karimo voice note fún ẹ where she did not even say kò bú èébú, kò ṣépè fún bàbá the way Wunmi ṣépè for bàbá.
But tẹ́ bá fẹ́ analyse, wait, wait, very wicked woman. If you want to analyse this voice note, if you want to analyse this voice note now, look at what she was saying. What was she, as in, what was she saying? She was talking about her child.
Okay, now let's analyze it one by one. Ma play it one by one, and you yourself, you will analyze it. Let me play it.
Kò nídìí àti gbọ́ tẹ́lẹ̀ náà, kò nídìí àti gbọ́ tẹ́lẹ̀ náà.
Ó sọ pé bàbá èlò bàbá tí kú bá pa Liam bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ máa ṣorí burúkú ni.
So ọ̀rọ̀ ó ní nǹkan tó bá ṣe ọmọ mi.
Imagine that statement. Does that mean bàbá ló pa Mohbad? Is that not what she meant?
Very wicked lady. Very very wicked lady.
Bàbá kọ́ ló pa Mohbad.
Ẹ jọ̀ọ́, No. Ẹ jẹ́
Òun gangan ló pa Mohbad.
sọ pé bàbá ló pa Mohbad.
babe ṣàlàyé, ẹ jẹ́ kó ṣàlàyé bó ṣe yé sí, ẹ jọ̀ọ́.
A sọ pé bàbá ló pa Mohbad.
Ẹ jayé pé mo busy ibi tí mo wà yìí, mo busy gan-an.
No, mummy jí, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kó ṣàlàyé, ẹ jẹ́ kó ṣàlàyé tẹnu ẹ, ẹ jẹ́ kó ṣàlàyé
Tó bá busy nǹkan. Ayé ta ló máa bàjẹ́? Ìwọ wàhálà mo ti ń wọ ẹ tipẹ́, Kàrímọ́, mo máa bọ́ṣọ lára ẹ pẹ̀lú ọ̀rọ̀.
Kúrò lórí ọ̀rọ̀ Kàrímọ́, kúrò lórí ọ̀rọ̀ Kàrímọ́, ṣọ̀rọ̀ kó sọ pé ojú lọ ó dẹ̀ fẹ́ nà.
Kàrímọ́, mo máa bọ́ṣọ lára ẹ pẹ̀lú ọ̀rọ̀. Èèyàn burúkú ni ẹ.
Ó bọ́ṣọ lára ẹ̀, ṣé gúngún lè wọ?
Kàrámọ̀, èèyàn burúkú ni ẹ.
Ṣé gúngún lè wọ ni tó fẹ́ bọ́ṣọ lára ẹ̀?
Ó ti burú jù.
Narrate.
Ṣàlàyé, ṣàlàyé.
Ah, Kàrímọ́ ti burú jù. Ah, mi tí ì rírú ẹ̀dá bíi Kàrímọ́ yìí, sincerely.
Láì mi tẹ̀ tí ì ṣe kankan.
Ó ti burú jù.
Tí ì ṣe kankan, a ní tí ì ṣe kankan.
Ah, ẹni tó bá rí ẹ tí ò sàṣòbí á da.
Tó bá fẹ́ wo movie, wọ́n á ní starring, starring, I'm just starring, I'm just starring.
Mo ṣẹ̀ṣẹ̀ gbowó oṣù yìí ni, so jẹ́ ń ṣiṣẹ́ ẹ. Mo ṣẹ̀ṣẹ̀ gbowó ni o, mo ṣẹ̀ṣẹ̀ gbowó ni.
Power bank, ẹ jọ̀ọ́, ẹ mute náà, ẹ jẹ́ kí Classy Babe ṣàlàyé fídíò tí very wicked lady ṣẹ̀ṣẹ̀ play tán.
Mo ṣe gbowó ni. Mo ṣe on the first lówó wọlé, so mi ì tí ì ṣiṣẹ́ púpọ̀.
Olórí burúkú, owó ẹ̀jẹ̀ tẹ́ ẹ̀ náà, ẹ̀jẹ̀ ọmọ àfẹ̀jẹ̀ gbó.
Àlọ́ on the first lówó wọlé sẹ̀, kò nídìí kí n debunk kankan. Àlọ́ on the first lówó wọlé.
Ọkọjà iná pápọ̀ ẹ̀ kalẹ̀ báwọn náà ṣe justice for Classy Babe.
On the first.
Burúkú olóma tó ṣẹlẹ̀ sí ẹ.
On the first lówó wọlé, so tí wọn náà bá pa ọkọ ẹ, a lè máa gbowó lórí ẹ̀. Ìwọ náà lè máa sanwó fún wa bí wọn tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe máa ń sanwó fáwọn èèyàn tó bá pààyàn nídìílé yín nìyẹn.
Wọ́n ní arrest Classy wèrè, ó ti lóun máa pọkàn tó náà tó bá ti kàn òun, wọ́n ń pín rẹ̀, wọ́n ń pín ká ni wọ́n ti pa Mohbad, wọ́n fẹ́ papọ̀ ẹ́ nìsín.
Ọ̀gbẹ́ni, lọ jókòó síbì kan jọ.
Wèrè ọba ara olóṣì.
So as I was saying before this adatọ́lẹ́nu interrupted me. Ìgbà tí Wùnmí ń sọ̀rọ̀, Wùnmí sọ pé tí nǹkan kan bá ṣe ọmọ mi. Nínú voice note tá à ń gbọ́ yẹn, a rí i pé ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ ṣáà ló ń tẹnu mọ́, because she felt like bàbá ló ta òun síta ló fi jẹ́ káwọn èèyàn máa attack ọmọ òun.
Ibo lọ́tà sí? Ibo lọ́tà sí?
Bàbá.
Bàbá ò tà síta, ta ló kọ́kọ́ lọ sọ́dọ̀
Mute mi náà, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ béèrè question lọ́wọ́ mi, ẹ̀dẹ̀ ní sùúrù kí n sọ̀rọ̀ náà.
Ọmọ amú ti gbèsè ayé ẹ̀ ní gbèsè ayé ò ní da. Apààyàn kíláàsì wèrè, ó fẹ́ pọkọ ẹ̀, police arrest kíláàsì wèrè.
Lọ pa tiẹ̀ kó wá máa pín owó fún wa ká máa bẹ́ẹ̀ pín. Ṣó ti gbọ́? Tó bá ti pa tiẹ̀, irú àwa báyìí a máa bẹ́ẹ̀ analyze ẹ̀.
Ẹ dúró.
Wàá pín owó. Mo ṣẹ̀ṣẹ̀ gba salary lọ́n the first ni.
Ṣé bàbá ló ń post? Bàbá ló ń post ọmọ? Ṣé bàbá ló ń post ọmọ?
Wàá bá mi gbà lọ́n the first. Mo ṣe.
No, bàbá ta sóko ẹrú, bàbá ta Wùmí sóko ẹrú, wọ́n ta sóko ẹrú ni.
Àwọn wèrè. Bàbá ló ń post Liam.
Wọ́n tà á síta, kò nídìí kọ́ post ọ̀rọ̀ tó ń sọ, tà á síta.
Bàbá ló ń post
Ó yẹ kẹ́ ẹ ní làákàyè, ọ̀rọ̀ tó sọ ó tà á síta.
Sóko ẹrú.
Àwọn wo ni ò ní làákàyè?
Tí bá fẹ́ kún ẹ lé nísìn, tí bá fẹ́ kún ẹ lé nísìn, bí Kàrímọ́ ṣe ń ṣe yìí sì ṣe bó ń ta àbúrò ẹ̀ síta ni. Ó tà á síta, kò nídìí kó post ọmọ ẹ̀ náà, ó tà á síta ni náà.
Títà nation la wà.
Gbogbo ọ̀rọ̀ Kàrímọ́, fún wa l'evidence nǹkan tó mọ̀.
Èmi náà máa ta. Títà nation la wà.
Fún wa l'evidence fóun ló pa ọkọ ẹ̀. Gbogbo wa gan fẹ́ nail Wùnmí badly, a fẹ́ nail ẹ̀. Ó yá, fún wa l'evidence fóun ló pa ọkọ ẹ̀. Kò sí ní ṣe bó sọ pé ìwà àti Wùnmí close, ó máa sọ gbogbo ọ̀rọ̀ fún ẹ. Ó yẹ kó lè sọ fún ẹ bó ṣe pa ọkọ ẹ̀.
I you. You dálẹ̀ me, I
Ó yá, sọ fún wa Kàrímọ́, bó bá ṣe ṣẹlẹ̀ ní kó o sọ fún wa. Yé wá má wá sí social
Olórí burúkú.
Dálẹ̀ nation
fún ọkọ àbúrò ẹ̀, ó wá sọ ọ́ di nǹkan tó fi ń pa owó.
Ẹ̀yin ìrankíran
Ó wá ń ṣí láì ó fi ń pa owó.
Ṣèbọ̀ náà ti lóyún.
Ó fi ń pa owó, ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ó níbẹ̀rù, ó bẹ̀rù àtúbọ̀tán.
Owó yẹn ni mo fi jẹun. Owó yẹn ni mo fi ń jẹun. Owó yẹn
Ó bẹ̀rù àtúbọ̀tán.
Owó yẹn ni mo fi ń jẹun. Òun mo ṣe máa fi jẹun lọ́sàn-án.
Ó bẹ̀rù àtúbọ̀tán, Kàrímọ́.
Owó yẹn ni mo fi ń jẹun.
Ó bẹ̀rù tó o bá tiẹ̀ bẹ̀rù, kọ́kọ́ bẹ̀rù àwọn ọmọ tó bí. Èyí tó tún wá ṣe tó bàdì jù Kàrímọ́ tí ò sí ìdáríjì fún òun nìyẹ́ ẹ̀ tó tún bú.
Kò ní dá fún
Ó bú Wùnmí tó tún bú ìyá ẹ̀, ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí.
Kò ní dá fún àti ìyá Wùnmí.
Èmi ò kí ló kàn mí, má bú yẹ náà. Ṣé mi èmi ó gbọ́ nǹkan tó lọ́n sọnù Kúránì ni, ó gbọ́ nǹkan tó lọ́n sọnù Bíbélì ni. Ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣì ní ọkọ mọ̀nà pa.
Ní kúre.
Ọmọ tó bá mọ̀ yẹ lójú, àwọn kan ni wọ́n bí.
Oṣù 3, ìyá tí kò
Ìgbà tó àwọn kan ló bí, ṣe bó tiẹ̀ ó tiẹ̀ ṣì mọ̀yàn oṣù 3, Kàrímọ́ ó mọ̀yàn oṣù 3.
ìyá tí kò ìyá tó tún 4 years.
Ẹlòmíì ò mú ọyàn ọjọ́ kan láyà yẹ.
Èrè ẹ̀yin apààyàn wà náà lọ́pọ̀.
Ẹlòmíì ò mú ọyàn ọjọ́ kan láyà yẹ rẹ̀. Ìyá ẹbí ó jù dànù ni. Bẹ́ẹ̀ dẹ̀
Olórí burúkú. Olórí
kún yọ̀yá yẹn kéré torí àṣẹ Ọlọ́run ni.
Kíláàsì.
Wá tiẹ̀ bẹ̀rù forí ara ẹ̀, ó dẹ̀ bẹ̀rù àwọn. Ṣó fẹ́ káwọn ọmọ yẹn ṣe?